We worship you. We exalt you. We magnify you, God. Wọ́n gbéga, wọ́n yìn lógo fún oore ọ̀fẹ́ fún àánú ìwọ Ọlọ́run lórí ayé wa, fún ìrìn àjò ayé wa. Ẹ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀ pé Kristi ò ṣe, ẹni máa Ísírẹ́lì ò ṣe, kábíyèsí ńlá ó máa ṣe, ìwọ olùgbàlà lórí ayé wa sẹ́. We honor you this morning, Lord. A gbé ọ ga láàárọ̀ yìí, a yìn ọ́ fún oore ọ̀fẹ́, a yìn ọ́ fún ògo rẹ. Jésù máa ṣe, Jésù ṣe o, Jésù a yìn ọ́, Jésù a yìn ọ́, Jésù a gbé ọ ga, Jésù a fọpẹ́ fún ọ, Jésù a fìyìn fún ọ. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù fún ohun tó ń ṣe. Ẹ ká dúpẹ́ fún àánú tó fi gbà wá. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ rẹ̀ lórí ayé wa. Ẹni máa Ísírẹ́lì máa ṣe o. Ẹni máa Ísírẹ́lì ṣe. Ẹni máa Ísírẹ́lì ṣe. Ọba ìgbàlà dúpẹ́. Ọba ìgbàlà gbé ọ ga. Ọba ìgbàlà dúpẹ́. Ọba ìgbàlà gbé ọ ga. Ọba ìgbàlà dúpẹ́. Ẹ ká dúpẹ́ oore gbogbo. Oore gbogbo lórí ayé wa. For the love of God towards you. For the grace of God towards your life. Fún oore ọ̀fẹ́ Ọlọ́run fún ayé ẹnìkankan. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Ọlọ́run ó ṣeun o. Ọlọ́run ó ṣeun o. Olùgbàlà ó ṣe. Olùgbàlà yìn ọ́. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀ pé Jésù ṣe. Ọba tó pọ̀ nípa àti agbára. Ọba tó ní gbogbo agbára lọ́wọ́. Ẹ ká dúpẹ́ oore ọ̀fẹ́ rẹ̀ ṣẹ́. Olùgbàlà ó ṣe. We thank you. We adúpẹ́, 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 adúpẹ́. Ọpẹ́ la mú wá fún ọ. Ìyìn la mú wá fún ìwọ Jésù. Fún oore rẹ ní gbogbo ọ̀nà lórí ayé ẹnìkankan. Fún oore Ọlọ́run fún ní gbogbo ọ̀nà lórí iṣẹ́ ẹnìkankan. Olúwa ṣeun. Olúwa ṣeun. Olúwa ṣeun. Olúwa ṣeun. Olúwa yìn ọ́. Ọlọ́run á gbé ọ ga. Ọlọ́run á fọpẹ́ fún ọ. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Pé Jésù ṣe. Wọ́n Ísírẹ́lì. Wọ́n Olúwa tó pọ̀ nípa àtagbára. Thank him for that love of God towards you. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ Ọlọ́run nínú ayé wa. Olúwa ṣeun. Olúwa ṣeun. Ọlọ́run ó ṣeun. Ọlọ́run á gbé ọ ga. Ọlọ́run á fi fún ọ. Ọlọ́run á gbé ọ ga. Ọlọ́run á dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Jésù á fi fún ọ. Jésù á gbé ọ ga. Jésù á fi fún ọ. Jésù á gbé ọ ga. Fún oore ọ̀fẹ́ ńlá nínú ayé wa, fún oore ọ̀fẹ́ ńlá lórí iṣẹ́ wa, fún oore ọ̀fẹ́ ńlá náà lọ́wọ́ gbogbo, fún oore ọ̀fẹ́ ńlá nínú ayé ẹnìkankan, fún oore ọ̀fẹ́ ńlá nílé ẹnìkankan, fún oore ọ̀fẹ́ ńlá, fún ààbò tó péye. Olùgbàlà ó ṣe. Olùgbàlà ó ṣe. Wọ́n tó fàyè wa dára rere ó ṣe. Wọ́n tó dúró tì wá. Wọ́n tó fi wá sílẹ̀ fún ìgbà pẹ́. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Lift your voice and bless him. Ẹ ká gbóhùn wa sókè ká yìn. Jésù ṣe. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. We thank you. We honor you. We worship you. We adore you. We praise you. We sabbat you. We give all our praise. Gbogbo ọpẹ́ la fi fún ọ. Gbogbo ìyìn la fi fún ọ. Gbogbo ògo la fi fún ọ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù ṣe. Ẹni wọn Ísírẹ́lì ṣe. Wọ́n tó gbà wá lọ́wọ́ ìyà. We thank you. We thank you. We thank you. We worship you. We honor you. We exalt you. We praise you. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Jésù ni ó máa ṣe o. Ẹni wọn Ísírẹ́lì ṣe o. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run Ísírẹ́lì ṣe. Wọ́n tó pọ̀ nípa tagbá. Let's thank him. Ẹ ká fi ọpẹ́ fún Olódùmarè. Thank him. Ọba tó mú ọ wà láàyè, tó sì mú ọ wà láàyè rẹ̀. Thank you, Lord. Olúwa, dúpẹ́ fún ìwà láàyè rẹ̀ nínú ayé mi o. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Pé ẹnu Ísírẹ́lì. Mo dúpẹ́ fún ìwà láàyè rẹ̀ lórí ayé ọmọ mi gbogbo. Olúwa ṣe. Olúwa ṣe. Olúwa ṣe. Olúwa ṣe. Ẹni mọ Ísírẹ́lì ó ṣe. Wọ́n tó pọ̀ nípa tágbára ó ṣe. Lórí ayé ẹnìkankan ó ṣe. Lórí ilé ẹnìkankan ṣe.
Ẹ ṣé ọba ìgbàlà, ẹ ṣé ọba ìwòsàn, ẹ ṣé. Ẹ ṣé nínú ayé wa. Ẹ ṣé nínú ayé wa. Ẹ ṣé nínú ayé wa. Ẹ ṣé lórí ayé wa. Ẹ ṣé lórí ọ̀nà gbogbo. Ẹ ṣé nínú ayé ọmọ wa. Ẹ ká dúpẹ́ Ọlọ́run pé ó ṣe. Ọlọ́run Ísírẹ́lì, ó ṣe. Ó ṣe fún mi. Ó ṣe lórí ayé mi. Ó ṣe ní gbogbo ọ̀nà fún mi. Let's lift our voice and praise him. Ẹ ká dúpẹ́ oore tó ṣe. Ẹ ká dúpẹ́ àánú rẹ̀ sẹ́. Àánú Ọlọ́run tó pọ̀ jọjọ. Àánú rẹ̀ ní gbogbo ọ̀nà. The grace of his mercy. The grace of God's love. The grace of his kindness. Oore ọ̀fẹ́ rẹ̀ ní ọ̀nà wa gbogbo. Oore ọ̀fẹ́ rẹ̀ nínú ayé wa gbogbo. Oore ọ̀fẹ́ rẹ̀ lórí iṣẹ́ wa gbogbo. Oore ọ̀fẹ́ rẹ̀. Jésù ṣe. Dúpẹ́, dúpẹ́, dúpẹ́. Dúpẹ́, dúpẹ́, dúpẹ́. Thank him. Exalt him. Magnify him. Ẹ fi títóbi àtoore ọ̀fẹ́ rẹ̀ hàn nínú ayé wa sẹ́. Ọlọ́run Ísírẹ́lì, ó ṣé. We thank you. Oh Lord, we thank you. Oh God, worship you. Honor you. A dúpẹ́ oore rẹ̀. A dúpẹ́ àánú rẹ̀. A dúpẹ́ ọ̀rọ̀ rẹ̀ nínú ayé wa. Jésù ṣé. Jésù ṣé. Jésù ṣé. Jésù a dúpẹ́. Jésù àfọpẹ́ fún. Jésù àfìyìn fún. Jésù àfògo fún. Jésù àfi gbogbo ọlá fún. Gbogbo ọlá bàbá. Gbogbo ògo yẹ Olódùmarè. Ó ṣé fún oore rẹ̀. Ó ṣé fún àánú rẹ̀. Ó ṣé fún agbára rẹ̀. Ó ṣé fún ọwọ́ ògo rẹ̀. Ó ṣé fún ọwọ́ ẹwà rẹ̀. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run rẹ̀. Àlà kàṣútò làwà. Yakarima shante. Maziko tolima shandia. Dúpẹ́, dúpẹ́, dúpẹ́. Father, thank you. Thank you, Holy Spirit. Thank Almighty God. Thank you, Jesus. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Jésù mi ò ṣe o. Jésù mi ò ṣe o. Jésù mi mo yàn ọ́. Jésù ṣe o. Jésù ṣe o. Jésù ṣe o. Oore ọ̀fẹ́ rẹ̀ ló gbà mí là. Oore ọ̀fẹ́ rẹ̀ ló wò mí sàn. Bí kò bá ṣe oore ọ̀fẹ́ rẹ̀, ń bá ṣe gbó bàbá. Bóyá bóyá oore ọ̀fẹ́ rẹ̀ ló gbà mí là. Alágbára o, oore ọ̀fẹ́ rẹ̀ ló wò mí sàn. Kábíyèsí, bí ó bá ṣe oore ọ̀fẹ́ rẹ̀, ń bá ṣe gbó bàbá. Alágbára gíga o, olóore ọ̀fẹ́ ńlá. Adúpẹ́ oore tó ṣe nínú ayé wa, bàbá wa o. Oore ọ̀fẹ́ ńlá. Lórí ọmọ gbogbo, lórí ọkọ, lórí aya, lórí ilé, lórí iṣẹ́, ní gbogbo ọ̀nà. Ó ṣé bàbá. Oore ọ̀fẹ́ rẹ̀ Jésù, mo yìn ọ́. Jésù, mo gbé ọ ga. Kábíyèsí, ìwọ Ọlọ́run tó pa ìwọ tó gbà wọ́n tiẹ̀ lọ́wọ́ àìsàn. Thank you, Lord Jesus. Jésù ṣé o, ẹ bá mi gbé Jésù ga. Ẹ bá mi gbé Jésù ga. Alágbára, ó ṣé o bàbá. Ẹ bá mi gbé Jésù ga. Ẹ bá mi gbé Jésù ga. Alágbára, ó ṣé o. Ẹ bá mi gbé, ẹ bá mi gbé Jésù ga. Ẹ bá mi gbé Jésù ga. Alágbára, alágbára, ó ṣé o bàbá. Orúkọ Jésù, in any areas of life, Olúwa dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Gbogbo ìmọ̀ ti dẹ́ṣẹ̀ sí ìwọ Ọlọ́run. Ìwọ ẹ̀jẹ̀ Jésù, pa gbogbo ẹ̀ṣẹ̀ mi rẹ́. Wẹ̀ mí ní àwẹ̀ mọ́. Let's begin to ask the Lord to wash us and cleanse us from all our sins in any areas of life that we have sinned against God. Gbogbo nǹkan tí ṣe sí Ọlọ́run. Ẹ kà bẹ̀rẹ̀ sí orúkọ Jésù. Olúwa dáríjì mí. Ìwọ ẹ̀jẹ̀ Jésù, pa gbogbo ẹ̀ṣẹ̀ mi rẹ́. Ó yẹ sọ́dàgbà. Orúkọ Jésù. Orúkọ Jésù. Ọlọ́run, gbogbo ọ̀nà tí mo ti ṣẹ̀ sí ọ. Olúwa dáríjì mí. Ẹ jẹ́ á pé Jésù. Father, forgive me all my sin. Ẹ̀jẹ̀ Jésù, pa gbogbo ẹ̀ṣẹ̀ rẹ́. The blood of the Lamb wash away my sin. Ní gbogbo ọ̀nà tí mo ti ṣẹ̀ sí ọ. Olúwa dáríjì mí. Let's pé Jésù. Let's call upon the Lord. And Lord Jehovah God, forgive every sin in our heart, in any area that we have sinned against God. The Lord God of heaven, forgive. Gbogbo ọ̀nà tí a bá ti ṣe Ọlọ́run. Olúwa dáríjì. Ìwọ ẹ̀jẹ̀ Jésù, pa ẹ̀ṣẹ̀ rẹ́. Ẹ jẹ́ gbàládùá. The blood of Jesus wash away my sin. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo níwájú ìwọ Ọlọ́run. Gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo èyí tí ò ń jẹ́ rógbò ìwọ Olódùmarè. Olúwa parẹ́ lónìí. Gbogbo ẹ̀jẹ̀ dágùtà. Ah, Mashanti. The blood of Jesus wash away my sin. Ẹ̀jẹ̀ Jésù, pa ẹ̀ṣẹ̀ mi rẹ́. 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 The blood of Jesus wipe away all my sin. Ẹ̀jẹ̀ Jésù, pa ẹ̀ṣẹ̀ mi rẹ́. Ẹ̀jẹ̀ àgbàládùá that the blood of Jesus to wash away every sin in our heart, every sin in our life. Ìwọ ẹ̀jẹ̀ dágùtà, pa gbogbo àṣírí mi rẹ́. In the name of Jesus, wash away my sin, purify my heart. Dárí gbogbo àṣírí mi jì. Ìwọ ẹ̀jẹ̀ Jésù, ṣàánú fáyé mi. The blood of Jesus have mercy upon me. Ìwọ ẹ̀jẹ̀ Jésù, ṣàánú fún ilé mi. Ẹ̀jẹ̀ àgbàládùá that the blood of Jesus to wash away all our sin, all our iniquity, all our trespasses, all our transgression. Ẹ̀jẹ̀ Jésù, pa gbogbo ẹ̀ṣẹ̀ rẹ́, gbogbo ẹ̀ṣẹ̀ mi pátá. Olúwa parẹ́, Olúwa parẹ́, Olúwa parẹ́, Olúwa parẹ́. Ọ̀rọ̀ rẹ kó fọhùn fáyé mi. Let your word speak for our life. Ọ̀rọ̀ rẹ kó fọhùn fún ayé wa. Let your word speak for our life. Ọ̀rọ̀ rẹ kó fọhùn lórí ọ̀nà wa gbogbo. Let your word speak over our life. Ọ̀rọ̀ rẹ kó fọhùn nínú ayé mi. Ẹ̀jẹ̀ Jésù, pa gbogbo ẹ̀ṣẹ̀ rẹ́. In Jesus' name, our Lord, we pray. Jẹ́ ká pe orúkọ Jésù. Ẹni máa Ísírẹ́lì, ṣàánú fáyé mi. Ẹ pe orúkọ Jésù dáadáa. Olúwa ṣàánú fáyé mi. Olúwa ṣàánú fáyé mi. Láàárọ̀ yìí, ṣàánú fún mi. Olúwa ṣàánú fún mi. Ayé mi nílò àánú ìwọ Ọlọ́run. Ayé àwọn ọmọ mi nílò rẹ̀. Ẹ jẹ́ pe orúkọ Jésù. Ẹ ká béèrè fún àánú Ọlọ́run yẹn. Olúwa ṣàánú fáyé mi.
Ọwọ́ àánú máa bọ̀ wá. Ọwọ́ àánú máa bọ̀ wá lórí ayé mi, bàbá. Ọwọ́ àánú máa bọ̀ wá lórí iṣẹ́ mi, bàbá. Ẹ jẹ́ kó orúkọ Jésù pé kí ọwọ́ àánú Ọlọ́run máa bọ̀ wá sórí ayé wa. Ọwọ́ àánú Ọlọ́run máa bọ̀ wá sórí ayé ọmọ wa. Ẹ pé orúkọ Jésù. Olúwa, jẹ́ kí ọwọ́ àánú rẹ wọnú ayé mi wá. Ẹ jẹ́ àgbàládùá. Orúkọ Jésù. Orúkọ Jésù. Ọlọ́run, mo bèrè fún ọwọ́ àánú rẹ. Ọwọ́ àánú ńlá. Ìkàtàlámasata repatolema lasontoleme sente. Ẹ jẹ́ gbàdúrà. Ọwọ́ àánú Ọlọ́run máa bọ̀ lórí ayé mi. Olúwa, ṣàánú fún mi. Ẹ jẹ́ sọ́dàdúrà. Ọlọ́run tó pọ̀ látàgbà lóru èní tàbí láàárọ̀ yìí. Father, have mercy upon my life. Ẹ ṣàánú fún ìrìn àjò ayé mi. Have mercy upon my life. Olúwa, ṣàánú fún mi. Ẹ jẹ́ béèrè fún àánú Ọlọ́run yẹn. Olúwa, ṣàánú fún ayé mi. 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 Ẹ jẹ́ gbàládùá. Olúwa, ṣàánú fún ọ̀nà mi. Ẹ jẹ́ sọ fún Jésù. Olúwa, ṣàánú fún mi. Fún ìwòsàn rẹ̀. Olúwa, ṣàánú fún mi. Fún ìtúsílẹ̀ mi. Olúwa, ṣàánú fún mi. Rapatayaba. Ọlọ́run, ṣàánú fún ayé àwọn èèyàn yìí. Somebody pray. Olúwa, ṣàánú fún ayé mi. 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 Ní orúkọ Jésù. Olúwa, ṣàánú fún ayé mi. Ẹ jẹ́ gbàládùá. Ẹ jẹ́ béèrè fún àánú Ọlọ́run. Pé kí Ọlọ́run kó ṣàánú fún ayé rẹ lónìí. Pé kí Ọlọ́run kó ṣàánú. Kí ẹni máa Ísírẹ́lì kó fi àánú agbára rẹ̀ kó fi bí ayé wa wò. Olúwa, fi àánú agbára rẹ̀ fi bí ayé mi wò. Olúwa bá rẹ̀ fi bẹ ilé mi wò. Ní orúkọ Jésù, orúkọ Jésù. Olúwa, ṣàánú fún mi lórí ọmọ gbogbo. Ẹ jẹ́ gbàládùá. Orúkọ Jésù. Olúwa, ṣàánú fún mi. Ẹ jẹ́ kékeré Jésù ká béèrè fún àánú ńlá yìí. Àánú látọ̀dọ̀ rẹ̀ sẹ́. Olúwa, ṣàánú fún ìrìn àjò ayé mi. Olúwa, ṣàánú fún ìrìn àjò ayé mi. Olúwa, ṣàánú fún ayé mi. Olúwa, ṣàánú fún ayé mi. Olúwa, ṣàánú fún ayé mi. Ẹ jẹ́ gbàládùá ní orúkọ Jésù. Ọlọ́run, bèrè fún àánú ìwọ Ọlọ́run. I ask for your mercy, O God. I ask for your mercy, O God. Olúwa, ṣàánú fún mi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wá, ẹ pé orúkọ Jésù. Olúwa, mú sátọ̀ wá. Olúwa, fi ara rẹ hàn. Manifest yourself in my life. Olúwa, mo ké pè ọ́. Olúwa, dá mi lóhùn. Ẹ pé orúkọ Jésù. Olúwa, mo sátọ̀ wá. Olúwa, mo ké pè ọ́. Olúwa, dá mi lóhùn. Ẹ pé orúkọ Jésù lónìí kí Ọlọ́run kó fara rẹ̀ hàn. Ní orúkọ Jésù, kí Ọlọ́run kó fara rẹ̀ hàn. Ẹ pé orúkọ Jésù. Father, manifest yourself. Fara rẹ̀ hàn, bàbá. Olúwa, fara rẹ̀ hàn. Olúwa, fara. Olúwa, mo ké pè ọ́. Ó yá, kó gbóhùn ẹkún rẹ lónìí. Kó fara rẹ̀ hàn lórí ayé rẹ. Olúwa, fara rẹ̀ hàn ní orúkọ Jésù. Máa ṣe teketetete. Máa ṣe tetetetete. Máa ṣe tetetetete. Olúwa, fara rẹ̀ hàn. Gbọ́ àdúrà orúkọ Jésù Kristi. Olúwa, bàbá mi ṣe Jésù. Àyà èèwọ̀ mímọ́ lára. Bá mi ṣe Jésù. Ara èèwọ̀ mímọ́ lára. Bóyá Jésù. Ara èèwọ̀ mímọ́ lára. Bá mi ṣe Jésù. Ẹbí wò mí. Bóyá bóyá bá mi ṣe Jésù. Ara èèwọ̀ mímọ́ lára. Ó gbàdúrà sọ fún Ọlọ́run.
Lórúkọ Jésù. Ó yọrí sí nínú ọdún ìgbà mi ṣe Jésù ó yọrí lórí ọmọ gbogbo. Bá mi ṣe Jésù oníkó yọrí alágbára gíga o. Àkúrí àmàkùsẹ̀ tẹ̀lé bá mi ṣe Jésù ó yọrí lórúkọ Jésù. Olúwa mi ṣe Jésù ó yọrí sí rere. Bá mi ṣe Jésù ó yọrí. Ayayayaya ó bẹ̀rẹ̀ nínú ayé wa. Kó parí rẹ̀ lórúkọ Jésù. Bá mi ṣe Jésù ó yọrí lórúkọ Jésù ní sá. Bá mi ṣe Jésù ó yọrí sí rere. Bá mi ṣe Jésù ó yọrí lórí ọmọ gbogbo. Bá mi ṣe Jésù ó yọrí lórí iṣẹ́ rẹ ní Jésù ó yọrí sí rere. Jésù ó yọrí. Ìtàyíbà wùsàtẹ́lì àmàkùtàyà ó yà wùsẹ̀. Oya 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 àǹdà yàgìrà bá kùsẹ̀ tó yà bá. Jésù ó yọrí sí rere. Ẹ pọ orúkọ Jésù. Olúwa, ayé ń retí ọ̀fẹ́ rí ògo ẹnu ayé mi o. I want to see that glory. Wọ́n fẹ́ rí Ọlọ́run tí mò ń ké pè yẹn. Ní orúkọ Olúwa, sọ́ra rẹ ní mímà lórí ayé mi sẹ́. Wọ́n fi ara hàn fáwọn ọmọ Ísírẹ́lì nílẹ̀ Íjíbítì. Wọ́n jáde tẹ̀gbára. Ẹ pọ orúkọ Jésù. Olúwa, fara rẹ hàn ayé mi. Ayé fẹ́ rí ògo ńlá yìí o. Ní orúkọ Jésù. Ayé fẹ́ rí ìṣẹ̀lẹ̀ ìyanu ayọ̀ nínú ayé mi. Somebody pray. Àmàkórí àmàkàpàyà. Ó ná Olúwa mi ṣe. Ayé ń wò mí mọ́ lára. Olúwa bá mi ṣe. Ayé fẹ́ rí ògo rẹ nínú ayé mi. Àmọ́ ló gbàdúrà. Orúkọ Jésù. Orúkọ Jésù. Orúkọ Jésù. Ọlọ́run tó pọ̀ nípa tàgbà. Ayé fẹ́ rí ògo rẹ nínú ayé mi o. Ayé fẹ́ rí ògo rẹ nínú ayé ọmọ mi o. Ayé fẹ́ rí ògo rẹ nínú iṣẹ́ mi o. Ẹ jẹ́ gbàdúrà. Àmàkàtàlámàsà làkàntàlámàsàntà makoto ní mẹkẹlẹbọ. Oyè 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 rikata yama ṣintelebo makofrando sandila. Oyè, Olúwa ṣẹnu ayé àwọn èèyàn yìí. Olúwa ṣẹnu, Olúwa ṣẹnu ayé mi. Olúwa ṣẹnu ayé mi. Ìwọ lẹ̀kùn fún ògo, fún àṣeyọrí, bẹ̀ sí ṣí sílẹ̀. Ìwọ lẹ̀kùn fún òròfẹ́, ìwọ lẹ̀kùn fún ìgbéga fún ayé àwọn èèyàn yìí. Ẹ jẹ́ gbàdúrà. Kó ṣí sílẹ̀, kó ṣí sílẹ̀. Oyè oyè oyè. Olúwa bá wa ṣe. Olúwa ṣe. Olúwa, Olúwa ṣe. Olúwa ṣe. Olúwa ṣe. Olúwa ṣe. Olúwa ṣe. Olúwa ṣe. Olúwa ṣe nínú ayé àwọn èèyàn yìí. Làtórí amasantia lórí iṣẹ́ àwọn èèyàn yìí. Rìpàtìntò yamashantelebo. Olúwa ṣe. Olúwa yanjú ẹ̀. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wá epo lọ́nà ìyanu bá mi pàdé. In a miraculous way. Lọ́nà àṣeyọrí bá mi pàdé. Lọ́nà àṣepé bá mi pàdé. Lọ́nà ìbùkún. Gbogbo ọ̀nà ló gba Ọlọ́run. Gbogbo ọ̀nà tó fẹ́ kókó gbà ló gbà á. Gbogbo ọ̀nà tá a fẹ́ kí Ọlọ́run gbà ní ọ̀nà gbà á. Wọ́n tó ń béèrè fún ìwòsàn lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run ní ìwòsàn lọ́wọ́. Ó yá, dìde, fara rẹ̀ hàn ayé mi. Ó yẹ parí ọ̀rọ̀ ayé mi, ẹ̀yanjú ẹ̀ pátá. Àǹdà yàbá sáǹtìà orí àmà sáǹtì lẹ́bọ̀. Ó yẹ ọ̀rọ̀ ayé mi, ẹ parí ẹ̀yanjú ẹ̀ pátá. Ọ̀rọ̀ iṣẹ́ mi, ẹ parí ẹ̀yanjú ẹ̀ pátá. Ó yẹ bá mi ṣe tèmi. Ó yọrí sínú ọdún yìí. Ẹ bá jẹ́ kí n lẹ́nu ọpẹ́. Ẹ fún mi lẹ́nu ọpẹ́. Ẹ fún mi lẹ́nu ọpẹ́. Somebody pray. Olúwa, fáwọn èèyàn lẹ́nu ọpẹ́ o. Ní orúkọ Jésù, fún mi lẹ́nu ọpẹ́. Ẹ gbàdúrà pé Ọlọ́run kò fún yín lẹ́nu ọpẹ́ lórí gbogbo tẹ́ ń béèrè fún. Olúwa, fún mi lẹ́nu ọpẹ́ ní orúkọ Jésù. Ẹ sọ fún Ọlọ́run. Olúwa, fún mi lẹ́nu ọpẹ́ lórúkọ Jésù. Makatala makapata matokototo lemekelebo. Ẹ jẹ́ gbàdúrà. Mateku yamasa. Ó dandan fún àwọn èèyàn lẹ́nu ọpẹ́ o lórí ayé wọn.
sọ o, bàbá fún mi lọ́rọ̀ sọ sẹ́. Bàbá fún mi lọ́rọ̀ sọ o, bàbá fún mi lọ́rọ̀ sọ sẹ́. Lórí ọmọ o, bàbá mímọ́ bàbá fún mi lọ́rọ̀ sọ, bàbá fún mi lọ́rọ̀ sọ sẹ́. Fún àwọn èèyàn yìí sọ. Ai màsádà fún fẹ́ wọn sọ lórí ilé o, lórí gbogbo ọ̀nà. Fún mi lọ́rọ̀ sọ, bàbá fún mi lọ́rọ̀ sọ sẹ́. Sọ fún Jésù tó fún ọ sọ nínú ọdún yìí. Ó fún ọ lẹ́nu ọpẹ́, ó fún ọ lẹ́nu ìyìn lórí ohun gbogbo, lórí ìbéèrè rẹ gbogbo, lórúkọ Jésù. Fún mi lọ́rọ̀ sọ, bàbá fún mi lọ́rọ̀ sọ sẹ́. Lórúkọ Jésù. Fún mi lọ́rọ̀ sọ, bàbá fún mi lọ́rọ̀ sọ lórúkọ bàbá mi. Ọlọ́run bàbá Ọlọ́run ọmọ o, Ọlọ́run ẹ̀mí mi máa fún bóyá lórúkọ Jésù. Fún mi lọ́rọ̀ sọ, fún mi lọ́rọ̀ sọ sẹ́. Fún mi lọ́rọ̀ sọ, bàbá fún mi lọ́rọ̀ sọ sẹ́. Ọlọ́run bàbá Ọlọ́run ọmọ o, Ọlọ́run ẹ̀mí mi máa fún mi lórúkọ Jésù. Ó fún ọ sọ nínú ọdún yìí, káyé lógo Ọlọ́run nínú ayé rẹ ni mò ń wí. Ògo Ọlọ́run kó farahàn ní gbogbo ọ̀nà rẹ sẹ́, káyé kó gbọ́, káyé kó rí ọbẹ̀ ẹ̀yìn Ọlọ́run Olódùmarè bàbá mi o. Fún mi lọ́rọ̀ sọ, bàbá fún mi lọ́rọ̀ sọ sẹ́. Ọlọ́run bàbá, Ọlọ́run ọmọ o, Ọlọ́run ẹ̀mí mi máa fún bóyá bóyá bóyá. Ọlọ́run ẹ̀mí mi máa fún lórúkọ Jésù. Ọlọ́run ẹ̀mí mi máa fún lórúkọ Jésù. Ọlọ́run ẹ̀mí mi máa sọ bẹ́ẹ̀. Ọlọ́run ẹ̀mí mi máa o, Holy Messiah. Ọlọ́run ẹ̀mí mi máa fún. Àkókò ti tó Ọlọ́run alààyè. Ọlọ́run ẹ̀mí mi máa fún. Ojú Ọlọ́run ẹ̀mí mi máa fún. Ó yá kékeré Jésù jẹ́ Ọlọ́run ẹ̀mí mi máa fún. Àmọ́ ó yàrá. Ọlọ́run ẹ̀mí mi máa fún. Lórúkọ Jésù. Ọlọ́run ẹ̀mí mi máa fún. Lórí iṣẹ́ o, bàbá mi o. Ọlọ́run ẹ̀mí mi máa fún. Ní ìrìn àjò rẹ ojú òwúrọ̀ tí ó. Ọlọ́run ẹ̀mí mi máa fún. Àì màsáì màkúrìbà. Ọlọ́run ẹ̀mí mi máa fún mi. Ọ̀rọ̀. Sọ ẹ orúkọ Jésù. Kí Ọlọ́run kó fún ọ sọ lónìí. Jósẹ́fù ó rí ọ̀rọ̀ yẹn sọ kẹ́yìn. Ọlọ́run ẹ̀mí mímọ́ fún Jósẹ́fù sọ o. Ayé rò kó ti parí fún. Wọ́n rò pé àwọn lè tà sí oko ìgbàgbé. Wọ́n ti gbàgbé ẹ̀, ẹbí tí ẹ ti gbàgbé ẹ̀ kó ti kú. Àwọn ọ̀tá rẹ̀ bí kò lè jẹ́ nǹkan kan mọ́. The thought is finished for them. The thought is finished for Joseph. Pé ó ti tán fún. Ṣùgbọ́n Ọlọ́run ń ṣiṣẹ́ lọ́nu ayé ẹ̀. Ní ìkẹyìn, olúmọ̀ọ́rọ̀ sọ. Ọ̀pọ̀lọpọ̀ máa rí sọ o. Ọ̀pọ̀lọpọ̀ máa wí tiẹ̀ wí o. Ètùtù náà ló bá kú. Ṣùgbọ́n ìwọ kọ̀ tèmi kọ́. Ọlọ́run fún mi ní ọ̀rọ̀ sọ lórí ayé mi lónìí. Kó bẹ̀rẹ̀ sí ní ìtumọ̀. Ọlọ́run fún mi ní ọ̀rọ̀ sọ lórí iṣẹ́ mi. Iṣẹ́ mi kò yanjú. Ọlọ́run fún mi ní ọ̀rọ̀ sọ ní ọ̀nà mi gbogbo. Ẹ pe orúkọ Jésù. Ayi, máa kórè ẹ̀ máa ṣáìdà. Olúwa fún mi ní ọ̀rọ̀ sọ nínú ọdún yìí ni. Èmi náà bẹ̀rẹ̀ ọmọ gbẹjọ́ láyé. Ẹ fún mi ní ọ̀rọ̀ sọ. Ibi táyọ̀ kò ti parí fún mi. Ibi táyọ̀ kò ti tán fún ayé mi. Ẹ dìde fún mi.
ayé mi. Ẹ dá múre lé ayé mi lé mi lọ́wọ́. Ó yẹ sọ́dàdúà orúkọ Jésù. Ọlọ́run tó pọ̀ nípa àtàgbà. Bàbá mi fún àwọn èèyàn ní ọ̀rọ̀ sọ ní orúkọ Jésù. Ẹni máa ń sọ̀rọ̀ bá mi fún wọn ní ọ̀rọ̀ sọ ní ọdún yìí ní orúkọ Jésù. Olúwa fún wọn ní ọ̀rọ̀ sọ lórí iṣẹ́ wọn. Gbogbo àwọn èèyàn tó gbẹ́kẹ̀lé ìwọ Ọlọ́run, gbogbo àwọn èèyàn tó gbẹ́kẹ̀lé ìwọ Jésù, gbogbo àwọn èèyàn tó tọ̀ ọ́ wá, Olúwa fún wọn ní ọ̀rọ̀ sọ nínú ọdún yẹn. Ṣe tí wọ́n láṣẹ pé o nínú àdúrà ẹ bá mi yanjú ọ̀rọ̀ ayé wọn. Ẹ fún wọn ní ọ̀rọ̀ sọ. Olúwa kó fún yín ní ọ̀rọ̀ sọ. Olúwa kó fún yín ní ọ̀rọ̀ sọ. Olúwa Ọlọ́run alààyè kó fún yín ní ọ̀rọ̀ sọ. Olúwa Ọlọ́run alààyè kó fún yín ní ọ̀rọ̀ sọ. Olúwa Ọlọ́run alààyè kó fún yín ní ọ̀rọ̀ sọ. Adéyanjú tí máa yanjú ọ̀rọ̀ ẹni láyé kó yanjú ọ̀rọ̀ ayé yín. Adéyanjú òde ọ̀run tí máa yanjú ọ̀rọ̀ ayé ẹni láyé ní orúkọ Jésù kó yanjú ọ̀rọ̀ yín. Anda yaba kó ṣàtò yaba. Ripatuli me shendelebo. Ripatuli ama shandelebo kaba. Ripatuli me sendelebo. Ẹ pe orúkọ Jésù. Olúwa fún àwọn èèyàn ní ọ̀rọ̀ sọ ní orúkọ Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa ẹ ṣe wọn pẹ́ nú ayé mi o. Olúwa ẹ ṣe wọn pẹ́ lórí ilé mi o. Ní orúkọ Jésù, gbogbo ẹ̀mí afárí ayé lẹ́yìn, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa lórúkọ Jésù. Ẹ bìlà, ẹ pòórá, ẹ gbiná sọnù. Gbogbo agbára tí máa ń farí ayé ẹni sẹ́yìn, ẹ bìlà, ẹ pòórá, ẹ gbiná sọnù. Ó yẹ sọ́dàdúà orúkọ Jésù. Agbára tí ń bẹnu àjíǹde o, màsíra bá gbogbo agbára tí ń farí ayé ẹni sẹ́yìn, ẹ bìlà, ẹ pòórá, ẹ gbiná sọnù. Gbogbo agbára làkóṣe kótó lé mẹkẹlẹbọ rekatalama katalaba leporo sonto lé mẹkẹlẹbọ matekele masantelebo makatole mashikalaba. Ó yẹ gbiná sọnù, ẹ pòórá. Ó yẹ gbogbo agbára tí máa ń jíregbé, ẹ gbiná sọnù, ẹ pòórá. Agbára tí máa ń bare jẹ́, ẹ gbiná sọnù, ẹ pòórá. Agbára tí máa ń dá ògo dúró, ẹ gbiná sọnù, ẹ pòórá. Agbára tí máa ń jà ayé ẹni lólè, ẹ gbiná sọnù, ẹ pòórá. Ìwà agbára tí máa ń dènà di ẹrí ayé ẹni, ẹ gbiná sọnù, ẹ pòórá ní orúkọ Jésù. Ìwà agbára tí ò jẹ́ kẹ́yìn ayé ẹni gbádùn rere, ẹ gbiná sọnù, ẹ pòórá. Ìwà agbára tí máa ń di ayé ẹni mọ́lẹ̀, ẹ gbiná sọnù, ẹ pòórá. Dúà dúà lórúkọ Jésù Kristi. Olúwa, ẹ gbogbo iṣẹ́ ọ̀tá lórí ayé mi. Iṣẹ́ ọ̀tá ò lè múre jáde wá fún ayé ẹnikẹ́ni àfi kó ba ayé yẹn jẹ́. Gbogbo iṣẹ́ ọ̀tá nú ayé mi lónìí, every works of enemy, Olúwa kó bẹ̀ sí bàjẹ́. Ìta ti ṣiṣẹ́ sẹ́yìn ni, the one that is in the past, ilé ìtàn fẹ́ ṣe ni, ilé ìtàn ṣe lọ́wọ́lọ́wọ́. Gbogbo iṣẹ́ ọ̀tá lórí ayé àwọn ọmọ mi kó bẹ̀ sí bàjẹ́. Olúwa bẹ̀ sí sọ́ di asán. Olúwa bẹ̀ sí sọ́ di òfo. Gbogbo iṣẹ́ ọ̀tá nínú ayé mi, every works of enemy in my life, nínú àgọ́ ara mi, nínú iṣẹ́ mi, lórí ilé mi, ní gbogbo ọ̀nà kó bẹ̀ sí bàjẹ́. Ó yẹ sọ́ dàdúà. Gbogbo iṣẹ́ ọ̀tá nínú ayé mi bẹ̀ sí di asán, bẹ̀ sí bàjẹ́ o. Ẹ pé orúkọ Jésù gbogbo ènìyàn. Gbogbo iṣẹ́ ọ̀tá nínú ilé mi ní orúkọ Jésù bẹ̀ sí di asán, bẹ̀ sí bàjẹ́. Gbogbo iṣẹ́ ọ̀tá lórí ọ̀nà mi gbogbo, ẹ jẹ́ àgbàládùá. Gbogbo iṣẹ́ ọ̀tá nínú ayé mi, ẹ bẹ̀ sí di asán, ẹ bẹ̀ sí bàjẹ́. Gbogbo iṣẹ́ ọ̀tá lórí ilé mi ní orúkọ Jésù ó bẹ̀ sí bàjẹ́ ní orúkọ Jésù. Lẹ́pẹ̀ntóyà làpàtóyàbà. Gbogbo iṣẹ́ ọ̀tá nínú ayé mi, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, ẹ pòórá, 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 ẹ pòórá. Ó yá, gbogbo iṣẹ́ ọ̀tá nínú àgọ́ ara ni, nínú iṣẹ́, nínú omi ni, nínú ẹ̀jẹ̀ ni, lórí ilé ni, lórí iṣẹ́, lórí ayé ọmọ ni, lórí ọkọ ni, gbogbo iṣẹ́ ọ̀tá bí àìsàn, màtáyàbà, ìdààmú ní orúkọ Jésù lò lórí ọmọ tí kàpàtúyàbà. Ó yá, gbogbo iṣẹ́ ọ̀tá di asán o, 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 di asán o. Gbogbo iṣẹ́ ọ̀tá nínú ayé mi, nínú ayé mi, nínú ayé mi, lórí ilé mi, bẹ̀ sí bàjẹ́. Lórí ayé ọmọ mi, bẹ̀ sí di asán. Gbogbo iṣẹ́ ọ̀tá nínú ayé mi, gbàdúrà. Gbogbo iṣẹ́ tí ọ̀tá ti ṣe sínú ayé mi lónìí, èyí tá ti ṣe sínú ayé ọmọ mi, Olúwa bẹ̀ sí bàjẹ́. Olúwa bàjẹ́. Olúwa bàjẹ́. Ní orúkọ Jésù, ẹ jẹ́ gbàdúrà. Gbogbo iṣẹ́ ọ̀tá nínú ayé mi, Olúwa bàjẹ́. Olúwa bàjẹ́. Olúwa bàjẹ́. Olúwa bàjẹ́. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Gbogbo iṣẹ́ ọ̀tá lórí ilé mi, Olúwa bàjẹ́. Gbogbo iṣẹ́ ọ̀tá nínú ilé mi, Olúwa bàjẹ́. Gbogbo iṣẹ́ ọ̀tá nínú ayé ọmọ mi, Olúwa bàjẹ́. Ẹ jẹ́ gbàládùá ní orúkọ Jésù. Gbogbo iṣẹ́ ọ̀tá nínú ilé mi, ní orúkọ Jésù. Gbogbo iṣẹ́ ọ̀tá nínú ilé mi, ó yẹ sọ́dàdúà. Olúwa bàjẹ́. Olúwa bàjẹ́. Olúwa bàjẹ́. Olúwa bàjẹ́. Olúwa bàjẹ́. Olúwa bàjẹ́. Gbogbo tàtà ń ṣe ní orúkọ Jésù, bàjẹ́. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá. Ẹnìkan, Olúwa yóò fà ọ́ lọ́wọ́ sókè. Ṣàmì dáadáa. Ọwọ́ rẹ lókè. Ẹ ọwọ́ rẹ ni mo rí pọ́n fà sókè yìí. Olúwa yóò fà ọ́ lọ́wọ́ sókè. Ẹnìkan, Olúwa yóò fà ọ́ lọ́wọ́ sókè. Bẹ́ẹ̀ ni Olúwa yóò fà ọ́. Bẹ́ẹ̀ ni ọwọ́ rẹ náà fà sókè yìí. Bẹ́ẹ̀ ni. Bàbá fòrè lé mi lọ́wọ́. Bàbá fòrè lé mi lọ́wọ́ o. Nínú ọdún yìí. Bàbá fòrè lé mi lọ́wọ́. Fòrè lé mi lọ́wọ́. Sọ bẹ́ẹ̀. Fòrè lé mi lọ́wọ́. Fòrè lé mi lọ́wọ́. Bí owó, bí iṣẹ́, fòrè lé mi lọ́wọ́. Bí ìbùkún, bí àlàáfíà, fòrè lé mi lọ́wọ́. Bí ògo, óyá óyá, fòrè lé mi lọ́wọ́. Bí àṣeyọrí, óyá óyá, fòrè lé mi lọ́wọ́. Lórílẹ̀‐èdè yìí, lẹ́nu iṣẹ́, fòrè lé mi lọ́wọ́. Nílé ọkọ o, nílé aya, fòrè lé mi lọ́wọ́. Nínú ìjọ Ọlọ́run, láàrin ọ̀dọ́, fòrè lé mi lọ́wọ́. Ọwọ́ mi máa rè o, bàbá fòrè lé mi lọ́wọ́. Iṣẹ́ mi máa rè o, bàbá fòrè lé mi lọ́wọ́. Ẹ porúkọ Jésù. Olúwa yọ̀ǹda oore sínú ayé mi o. Olúwa yọ̀ǹda ohun tuntun sínú ayé mi. Ní orúkọ Olúwa yọ̀ǹda ohun rere sínú ayé mi. Release good things into my life right now. Olúwa yọ̀ǹda oore sínú ayé mi. Ó yẹ sọ́dàdúà. Orúkọ Jésù. Orúkọ Jésù. Ọlọ́run tó pọ̀ nípa tágbára. Olúwa yọ̀ǹda oore nínú ayé mi. Olúwa yọ̀ǹda oore sínú ayé mi. Olúwa yọ̀ǹda ògo sínú ayé mi. Olúwa yọ̀ǹda ìyàdó. Olúwa yọ̀ǹda ìbùkún sínú ayé mi. Ó mú ìyà kúrò. Somebody pray ní orúkọ Jésù. Olúwa yọ̀ǹda àṣeyọrí sínú ayé mi. Kó mú ẹ̀gàn kúrò. Olúwa yọ̀ǹda ìbùkún sínú ayé mi. Kó mú àìní kúrò. Ó yẹ, ó yẹ, ó yẹ, ó yẹ. Olúwa yọ̀ǹda ìbùkún sínú ayé mi o. Kí ẹ̀gàn àti ìbànújẹ́ kó kúrò nínú ayé mi. Olúwa yóò rí fún mi. Olúwa yóò rí ńlá fún mi. Ní orúkọ Jésù, ńlá fún ayé àwọn èèyàn yìí. Father, give them great things. Olúwa mú oore lé wọn lọ́wọ́. Ó yẹ sọ́dàgbà. Olúwa mú oore lé wọn lọ́wọ́. Ní orúkọ Jésù. Olúwa mú oore lé wọn lọ́wọ́. Ẹ jẹ́ pé Jésù. Oore ní gbogbo ọ̀nà, máa bọ̀, máa bọ̀, máa bọ̀, máa bọ̀, máa bọ̀, máa bọ̀. Àyè gbọ́ lórí ayé àwọn èèyàn yìí o. Oore àyè gbọ́ ní ọ̀nà àwọn sẹ́. Oore àyè gbọ́ lórí iṣẹ́ wọn. Ní orúkọ Jésù. Ẹni máa Ísírẹ́lì kó fún ẹ lóore rere. Àmẹtáyà bàbà rabagalabagaba ambrandagaba gbúwàdúà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Ọlọ́run tí ń gbọ́ ìyanu, gbọ́ ìyà ayé mi nù o. Ẹ pé orúkọ Jésù. Olúwa yí ìgbà padà fún mi sí rere. Olúwa yí ìgbà ayé mi padà. Ohun tó ti mọ̀ ọ́. Ohun táyé màmí máa jó tó kó parí. Jẹ́ kí ìbànújẹ́ ayé mi parí, bàbá o. Ẹ porúkọ Jésù. Ọwọ́ yà kú ònú ayé mi. Olúwa yí ìgbà mi padà sí rere. Yí padà ìgẹ́ o. Ìgbà lónígbà ń lò ó. Ìgbà rere kàn mí láyé o. Ìgbà lónígbà ń lò ó. Ìgbà àṣeyọrí káyé mi. Ó yẹ sọ́dàdúrà. Let is your turn for good things. Is your turn for God to lift you up. Ní orúkọ Jésù, ẹ̀yin áńgẹ́lì orí orí ńlá. Ẹbí ayé àwọn èèyàn yìí wọ̀, gbé orí wọn lókè.
Àlè àmàkù ṣàtàyàwá. Ẹ̀yin áńgẹ́lì oore ńlá, ẹ gbé orí àwọn èèyàn lókè, ẹ fà wọ́n lọ́wọ́ sókè. Ó yẹ fà ayé wọn lọ́wọ́ sókè. Ẹ bẹ̀rẹ̀ sí ṣe àánú ayé wọn. Ẹ bẹ̀rẹ̀ sí yanjú ọ̀rọ̀ ayé wọn. Ẹ bẹ̀rẹ̀ sí dìde fún wọn. Ẹ bẹ̀rẹ̀ sí gbè wọ́n níjà. Ó dá kó kàn ọ́ nínú ọdún yìí. Ó dá kó débẹ̀. Ó dá kó rẹ́nu ọ̀rọ̀ sọ́wọ́. Ní orúkọ Jésù, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, orúkọ Jésù, Olúwa fún mi ní ẹ̀rí. Father, let me have a testimony. Testimony yàtọ̀ síra wọn o. Testimony Panadol àti Phensic wa. Bẹ́ẹ̀ ni, ìgbà tó ń ṣàfi Panadol, tó ń ṣàgbélulẹ̀, tó ń gbé sọ́fun, tó ń gbómi kìíní yẹn, ó ṣe ó lọ. Ògo ni fọ́lọ́run pẹ̀lú Panadol àti Phensic tí yẹn náà lò tó ṣiṣẹ́. Ògo ni fọ́lọ́run. Ṣùgbọ́n àwọn ìyanu kan gbà ń kọ́ gbì. Ṣe pé ayé ò gbọ́, they are allowed to hear it, the people are allowed to hear it. Kò ṣe testimony yẹn máa sọ tó yẹn máa sọ pé kí ló sọ pé wí náà, lọ jókòó jọ ẹyẹ o ṣáà gbọ́ sókè sókè. Ṣe pé when you are saying it, people is awake. The heart of people have lift up. They want to know your God. Pé ah, ṣé pé Ọlọ́run lè ṣe yìí? Ṣé pé Ọlọ́run tún lè ṣe léyìí? Àwọn ẹ̀rí, àwọn ẹ̀rí, àwọn ẹ̀rí gbá kọ́gbì, àwọn ẹ̀rí ńlá táyọ̀ gbọ́ tó bá yìn ọ́. Olúwa ṣe fún mi ẹ̀rí ńlá èyí tó polongo rẹ̀ nínú ayé mi o, èyí tó mú ìbùkún sínú ayé mi, èyí tó sì polongo ìwọ Jésù. Olúwa ṣe nínú ayé mi ohun ẹ̀rí ńlá táyọ̀ fi mọ̀ pé ìwọ ni Ọlọ́run. Ohun ẹ̀rí ńlá ìlà àràbàtàrí àmàṣàìdá. Ẹ pe orúkọ Jésù. Ohun ẹ̀rí ńlá nítorí àmàyè tó máa jẹ́ kí ògo ayé àwọn ọmọ ẹ̀ tàn. Olúwa fún mi ní ẹ̀rí. Give me that testimony. Olúwa, mo fẹ́ sọ nípa rírì rẹ. Olúwa, mo fẹ́ sọ nípa ògo rẹ. Olúwa fún mi ní ẹ̀rí, ẹ̀rí ńlá, ẹ̀rí ńlá. Òsàlátúndàbà ṣítàrí àwọn òṣàríà. Ẹ pe orúkọ Jésù. Olúwa fún mi ní ẹ̀rí ńlá. Olúwa fún àwọn èèyàn ní ẹ̀rí ńlá. Give them the testimony. Lórí ohun tẹ́ ń gbàdúrà fún kó bẹ̀rẹ̀ sí bọ́ sí lọ́wọ́. Ó tẹ́ ń béèrè kẹ́ bẹ̀rẹ̀ sí rí gbà. Ẹ̀rí Ọlọ́run farahàn ayé àwọn èèyàn yìí. Ògo Olúwa farahàn ayé wọn. Ẹ wo Olúwa farahàn ayé wọn. Ẹ ní jìyà. Gbogbo èèyàn yìí, ẹ ní jìyà. Gbogbo èèyàn yìí, ẹ ní mú ẹkún. Gbogbo èèyàn yìí, òṣè tánú ayé yìí. Gbogbo èèyàn yìí, ẹ̀gán tán. Ọwọ́ ogun tán. Ọwọ́ ìjà tán. Kẹ̀kẹ́ ogun àfi jóná lónìí. Lórúkọ Jésù, àfi jóná. Gbogbo tó ń rìn lára rẹ̀ kó jáde. Ó ní àmàsáìdà. Gbogbo tó ń gbàbọ̀ nínú àgọ́ ara yẹn kó jáde. Ó máa kó sàtà. Gbogbo tó ń ṣe tọ́lọ́run nínú àgọ́ ara yẹn kó jáde. Ó yẹ bẹ̀ sí máa àlàáfíà. Bẹ̀ sí máa, bẹ̀ sí máa, bẹ̀ sí máa, bẹ̀ sí máa, bẹ̀ sí máa. Mo ṣáǹdì àbà. Bẹ̀ sí máa. Ọwọ́ Olúwa kó wà lára yín. Ọwọ́ ògo Olúwa kó fara. Ẹ ní jìyà. Ẹ ní mẹ́kún. Ẹ sì ní mòṣì. Olúwa gbè yín níjà. Olúwa kó ràn yín lọ́wọ́. Ojú kó ti ọ̀tá. Ìrà ayé kan gbélé lọ́wọ́. Ajínigbé kó lórúkọ Jésù kó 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 kó. All your blessing to you. Olúwa kó pa yín lẹ́rìn. O ò ní sọnù. O ò ní rámáyé. Ní ìpinnu ọ̀tá ò ní ṣẹ. Ayé ò ní rí Ọyọ. Ayé ò ní rí Ọyọ. Ẹnu rẹ kún fọ́rọ̀. Ẹnu rẹ kún fọ́pẹ́. Lọ ṣe rere. Lọ ríre mú. Lọ ríre gbà. Lórúkọ rere ọlọ́wọ́. Lórúkọ Jésù. Ògbọ̀ tó kó dé báyé. Ìgbà àlàáfíà. Ìgbà ìbùkún. Ìgbà ògo. Ìlérí ọjọ́ pẹ́ kó ṣẹ mọ́ lára. Ọlọ́run fà yín lọ́wọ́ sókè. Lórúkọ Jésù. Olúwa kó ṣe bẹ́ẹ̀ fún yín. Gbogbo èèyàn yìí, ẹ lọ ṣe rere. Gbogbo èèyàn yìí, ẹ ríre ayé yín gbà. Níbi àdúrà, àdúrà kó gbà fún yín. Ẹ ní jìyà. Ẹ ní jìyà. Ẹ ní mòṣì. Ẹ ní mẹ̀gàn. Ò ní sunkún ẹkún ọjọ́ alẹ́. Orere lórúkọ ò ní bàjẹ́. Your blessing shall be permanent. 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 The glory will shine. Ìbùkún Ọlọ́run yóò pọ̀ sínú ayé yín.
Bẹ́ẹ̀ ni ó rí o. Láì lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Yẹ ẹgbẹ́ oúnjẹ fẹ́ láàárọ̀ yìí. Ọ̀nà wo lẹ fẹ́ kọ́ lọ́n kó gbà kó ṣe inú ayé yín? Olúwa tó lágbára, tó lágbára ní ogun o. Bàbá gbé lọ́wọ́ lọ́run. Gbàdúrà mi ṣe, ìwọ tó lágbára, Olúwa tó lágbára ní ogun bàbá. Wá gbọ́, wá gbọ́ àdúrà mi. Ẹ kú orúkọ Jésù, Olúwa dáhùn, Olúwa dáhùn, Olúwa dáhùn. Ìyanu ṣẹlẹ̀ nínú ayé àwọn èèyàn. Ògo Olúwa fa àánú ara yín. Olúwa yẹ mi sún, agbára kó yọ mi sún. Ìwòsàn kó wọnú omi ẹ lọ. Kó múra dá o. Gbogbo táyé bá dẹ́lẹ̀ sójú ọ̀nà, ọ̀run ká kúrò. Ẹ ṣàmì dáadáa. Àmín. Gbogbo tí ayé bá fọ́nlẹ̀, Bíbélì pé ẹni tó bá gbẹ́ kòtò yóò jìn bẹ̀. Ó pàkúté ọ̀tá lórí ayé yín, ó ní ọ̀run yí dànù. Every trap of enemy in our life, ọ̀run yí dànù. Kò ní mú ọ, kò ní mú ọmọ rẹ, kò ní mú ọkọ rẹ, kò ní mú aya rẹ, kò ní mú ẹbí rẹ, kò ní mú bàbá, kò ní mú ìwọ. Gbogbo pàǹpẹ́ òkùnkùn, ọ̀run yí dànù. Agbára Jíde bàjẹ́. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ ká sọ̀rọ̀ pé àdúrà tẹ̀síwájú láàárọ̀. Olúwa yóò ràn yín lọ́wọ́, àdúrà yóò gbà. Olúwa fẹ́ Jésù lọ́wọ́, fẹ́ mọ́ ọtí Ọlọ́run. Kí inú yín kó dùn, ọkàn yín kó balẹ̀. In Jesus' name we pray. Amen. Amen. Thank you for being here. God bless you. Bye.